Tó mo kí yín o, ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ìròyìn ní yàjóyàjó ni mo ní sáré gbé yín débẹ̀ sí. Bàbá Tinubu, wọ́n ń di ẹrù lé àwọn akúṣẹ̀ẹ́, wọ́n ń di ẹrù lé àwọn mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, òun àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àti àwọn sọ̀mọ́ní rẹ̀, àwọn tọ́jọ́ alábàáṣèjọba rẹ̀, wọ́n ra pápákọ̀ òfurufú, ìyẹn private jet, àti ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì. Làtíkù bá ṣe kí ni ló bá kojú sí bàbá Tinubu pé pẹ̀lú gbogbo ohun tó ṣe yìí náà, ìyẹn tí wàá kọ́ ni ó tún wá increase VAT láti 7.5 títí dé 10%. Kí ló dé? Ah ah, ó mà ga o, ó mà ga o. Igbákejì ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Àtíkù Abubakar, ó ti jáde o, ó ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa bí ìjọba ṣe ń gbìyànjú, tó ṣe ń dúnàdúrà láti fi kún owó value added tax, ìyẹn VAT, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú bí ìlú ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba tún fẹ́ fi kún táàsì. Hey, Jésù! Ṣẹ́rí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo àwọn aráabí yìí wá jẹ wá, wọ́n fẹ́ wá bayé ọ̀tá wa jẹ́ ni o. Abẹ́ ti rí bó ṣe ń lọ. Nígbà tá à ń complain pé ìlú le, tá à ń complain pé ìyà ń jara ìlú, ẹ tún fẹ́ fi kún orí. Ó ga o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ìdí tá a fi sọ wípé bàbá Tinubu kò sí kankan tó fẹ́ fà wá bí kò ṣe pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ó ti sú wa, ó ti sú wa o. Nígbà tí wọ́n ń di ẹrù wúwo lé àwa mẹ̀kúnnù, táwọn dẹ̀ ń ra pápákọ̀ òfurufú tó pẹ̀lú mọ́tò gidi, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì. Èyí ló mú kí bàbá Àtíkù náà jáde o, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tó jáde tó wá sọ̀rọ̀, tó sọ pé ẹ dẹ̀ tún fi kún owó VAT, ìyẹn value added tax, láti rí 7.5 to 10%. Pẹ̀lú bí àwọn NNPC tún ṣe jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti sọ, wọ́n ti fi kún owó epo náà síbẹ̀, èyí náà tún fi kún owó orí. Yé wọn ò ní pa wá. Kí ló dé? Ṣé ìjọba yìí ò láàánú ni? Ṣé ẹ̀ láàánú ni? Ṣé ẹ̀ láàánú ni? Ẹ tiẹ̀ ṣàánú mẹ̀kúnnù, ẹ ṣàánú mẹ̀kúnnù, nítorí pé ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, kò síṣẹ́. Ẹni tó bá tún ríṣẹ́ ṣe náà, gbogbo owó ẹ̀ nínú 70,000 minimum wages, ẹ jọ, báwo ló ṣe fẹ́ survive nínú 70,000 minimum wages? Ẹ ti wá fi kún owó táàsì. Ìjọba, ó ga o. Àtíkù sọ̀rọ̀ o, ó jáde, ó ní lẹ́yìn tí NNPC ti fi kún owó epo láti rí 568 to wọ́n wá fi dé 887, ìyẹn ní gáà epo kan. Ó ga o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ ká pín? Ìlú yìí ti bàjẹ́, orílẹ̀-èdè yìí ti bàjẹ́, kò sí nǹkan kan. Orílẹ̀-èdè yìí ti bàjẹ́ o, kò sí nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ, ó ní bàbá Tinubu tax master, ìyẹn agbowó orí. Ó tún wá ní kó béèrè iye tí àwọn NNPC ń san fún bíi oṣù 6 sí 7 sẹ́yìn. Kò sí kankan o. Wọ́n kàn gbójúlówó custom àti tax ní o, tax revenue ní o. Wọ́n ní ẹ sọ fún àwọn bí Oando ṣe rí 65 billion. Tell me how Oando made it from 65 billion to 1 trillion plus. Hey, wípé báwo ni Oando ṣe rí láti 65 billion títí dé 1 trillion, 1 trillion 65. Ah, gap yẹn lọ fà. Ah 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 ah, ṣó eléyìí ṣò mí lọ́wọ́ o, láti 65 billion dé 1 trillion, báwo l'Oando ṣe ṣe? Ah, EFCC, ẹ wá nǹkan ṣe o. Ah, iṣẹ́ kan yìí o. Àbí báwo ni mẹ̀kú abájọ tí Àtíkù fi sọ pé wọ́n ń gbé ẹrù wúwo lórí akúṣẹ̀, àwọn dẹ̀ fi yọkùn, wọ́n fi ń sanra. Nàìjíríà ó ti sú wa, ó ti sú wa. Bẹ́ẹ̀ náà ni agbésùmọ̀mí wà ń bẹ̀, àwọn ajínigbé wà ń bẹ̀, síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ wọn ò rí yẹn rò.
Wọ́n tún gbówó lé gbogbo nǹkan. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣé rí ìta fi sọ pé ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ṣé rí ìta fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣé rí ìta fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó fún wa? Nítorí wípé kí ni, kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè bí kò ṣe wípé kò bá kò fẹ́ ṣàfẹ́ run, wọ́n fẹ́ run mẹ̀kúnnù. Wọ́n fẹ́ run mẹ̀kúnnù o, wọ́n fẹ́ run mẹ̀kúnnù. Ẹ wò ó, wọ́n tún fi kún owó orí. Lè yàtọ̀ sí pé oúnjẹ wọ́n, yàtọ̀ sí pé oúnjẹ wọ́n o, wọ́n tún fi kún owó orí. Arákùnrin mi ló sọ̀rọ̀, ó ní à lóòótọ́ Àtíkù lè máa sòótọ́ o, ṣùgbọ́n má jà parọ́ tọra wa. Ẹ̀yìn irú kan náà ni àwọn méjèèjì o. Nígbà tí Àtíkù wà ní igbákejì ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n fi kún owó epo náà nígbà yẹn. Àbí wọ́n fi kún owó epo náà nígbà yẹn náà, Àtíkù náà ló jáde o. Àbí bẹ́ẹ̀ kọ́, Àtíkù dẹ̀ sọ fún Nàìjíríà. Náà wọ́n wá fi kún sí òun náà tí wọ́n ń complain. Ṣé bí nǹkan tí wọ́n náà ti ṣe rí ni? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ̀rí bó ṣe ń gbá wa, bó ṣe ń gbá wa mẹ̀kúnnù, bó ṣe ń wọ̀, bó ṣe ń gbá Nàìjíríà, bó ṣe ń wọ̀. Wọ́n wá sọ wá di bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Wọ́n sọ wá di bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Eléyìí tiẹ̀ láhùn. Ó ní ó fi yé mi gbangba gbangba pé ààrẹ Bọ́lá Tinubu ò tiẹ̀ bìkítà fún àwọn ọmọ Nàìjíríà, kò bìkítà nǹkan tí gbogbo wọn ń là kọjá. Ìgbà tó jẹ́ pé ìjọba kò sanwó epo, wọ́n sanwó fuel subsidy. Wọ́n tún wá fẹ́ increase owó orí tax láti kìlódé láti 7.5 dé 10. Nǹkan tí wọ́n lò rèé o ní Èkó. Bẹ́ẹ̀ ni o, this was the same strategy he used in Lagos. Nǹkan tó lò ní Èkó nígbà yẹn tí wọ́n wà ní ipò gómìnà. Wọ́n tún fẹ́ gbé ọwọ́ yẹn wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ní ìta fi sọ pé ànígbà, ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Arákùnrin náà sọ̀rọ̀, ó ní ṣebí arákùnrin ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé election tòun máa yàtọ̀, wípé òun ò ní fi kún owó orí rárá, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, bàbá pọ̀hùn dání o. Bẹ́ẹ̀ ni bàbá pọ̀hùn dání. Ṣé gbogbo wa kọ́ la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọgbọ́n àti wọlé ni gbogbo yẹn? Ọgbọ́n àti wọlé òun ni gbogbo yẹn. Ẹ wá wo nǹkan tó tún lò ń sìn, ẹ wo nǹkan tó ń lò ń sìn. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ṣàfẹ́ bayé gbogbo ọmọ Nàìjíríà jẹ́. Ẹ wo, lílọ là ń lọ, a ò ṣe mọ́, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, lílọ là ń lọ, a ò ṣe mọ́, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ ní à ọ̀dẹ̀ lẹ́yìn o, nígbà tí ẹ̀yin jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ yìí Nàìjíríà, ṣé Nàìjíríà gan fẹ́ kàn gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Bẹ́ẹ̀ ni o, àbí epo náà wọ́n kọ́kọ́ kọ́ ni ẹ̀ ń tà nígbà yẹn. Ẹ wo ìyá mi, ẹ bá mi like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, nítorí pé kí ni àwọn arábí yìí ò nífẹ̀ẹ́ wa o. Ẹ wo, wọ́n fẹ́ fún wa gbẹ ni, àwa náà ò ní gbà. Tóyẹ̀ láyé sọ pé Yorùbá Nation la fẹ́. Tóyẹ̀ láyé pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, Yorùbá Nation ni o, no retreat, no surrender. La fi fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.